Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Joe Matthew.
Job Matthew.
Bẹ́ẹ̀ sà.
Ìwọ ńkọ́?
Jùbí Òjò.
Hmm?
Jùbí Òjò.
Jùbí Òjó. Kí la wá ṣe ń bíbá?
Àwa kidnap bàbá yìí síbi bí làwa pa.
Mi gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Bí làwa kidnap bàbá yẹn sí ibi làwa pa sí.
Ẹ̀yin mẹ́rin lẹ kidnap?
Àwa márùn-ún.
Ẹ̀yin márùn?
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yin márùn lẹ kidnap bàbá yẹn?
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yin máa dárúkọ wọn.
Èmi, Jàgàbá, Story, Àdàbà, Daniel àti pé.
Ẹni yẹn ńkọ́? Ò dárúkọ ẹ̀.
Àdàbà mo ti dákọ̀ ẹ̀.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ńkọ́?
Òun náà ní story.
Ó ní no story.
Bẹ́ẹ̀ sà.
Ok. Ta ló yìnbọn sí?
Jàgàbá.
Jàgàbá ló yìnbọn sí?
Bẹ́ẹ̀ sà.
Èló lẹ gbà?
A gba 1.5 million.
₦1.5 million.
Bẹ́ẹ̀ sà.
Gbà tó gba ₦1.5 million yẹn, kí ni ìdí tẹ́ fi pa?
Ìgbà táwa lọ gba owó, àbí fún ẹ pé kó ẹ̀fẹ́ sí ẹ̀, kó fún un ní kó fi ilẹ̀ kan máa lọ. Ìgbà tí ó sọ̀rọ̀ Àdàbà yí pé ọmọ fèsì òun, ipò òun ò lè filẹ̀.
Ó lóun lè filẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ìdí tẹ́ fi pa nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Hello, mo kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń wò mí, tẹ tí ń gbọ́ mi, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Ọmọlúàbí one, Yèyé Dára Global, Yèyé Dára Kowé. Yes o. Àmọ̀tẹ́kùn, ẹ̀yin Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá ni mo fẹ́ wá bá lọ́rọ̀ nù fídíò yìí. Ó máa ń ṣe ni láàánú jọjọ bí ẹ̀yin ọmọ ìran Yorùbá ṣe máa ń gbàbọ̀dè fúnra yín. Ó máa ṣe o. Ah, Yorùbá ò wá dojú ìjà kọ ará àta tán jẹ́ ọ̀tá wọn mọ́, ara wọn ni wọ́n wá ń gbá bá jà. Mo mọ̀ pé wàá máa sọ pé àdára ìwọ náà wà lára wọn. Jẹ́ kí iṣẹ́ ọwọ́ títí àti tèmi jẹ́ kó jọ dá wa lẹ́jọ́. Sọ ní òkun àyẹ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn pé Dára, ìwọ náà wà lára wọn, wípé gbogbo ipa tó kó nínú Yorùbá Nation Movement látijọ́ tó ti darapọ̀ títí dìsìn, kí Ọlọ́run kò fi dá ẹ lẹ́jọ́. Tó bá ti sọ bẹ́ẹ̀, jẹ́ kọ́lọ́run ṣèdájọ́. Oníkùn wa ló mọ̀ọ́ká. Àmọ̀tẹ́kùn, ó ga o. Ṣé wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní ẹ̀yin ọmọ Yorùbá Nation láti máa ṣe ìpalára fún àwọn ọmọ Yorùbá land? Ṣé wọ́n gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ kó jẹ́ àwọn ọmọ Yorùbá ni wọ́n mọ arrest tí wọn ò ṣẹ̀? Tó bá jẹ́ wípé ọmọ Yorùbá tó dá ọ̀ràn àbí tó jẹ́ criminal tó lùfin ìjọba, kò sí wàhálà bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ ṣe ní ọ̀nà òtítọ́. Nínú show tí brother wa yẹn ṣe, ó ní ìkan lára àwọn ní Ìsẹ̀yìn bẹ́ẹ̀, ó dá oko sí ẹ̀gbẹ́ ilé. Àwọn Fúlàní kó màálùú, wọ́n lọ jẹ oko ẹ̀. Ó sì bọ́ síbẹ̀, ó lé wọn, mú òkò, ó jù ú fẹ́, "Hey, kúrò," which is normal. Ẹjọ́, ṣé tí ewúrẹ́ bá jẹ nǹkan ẹ̀ níbi tó fi sí, àbí orí kó fẹ́ lọ síbi tí kò yẹ kó lọ níbi tó bá tó ní àyíká ẹ̀, ṣé o ò ní sọ pé, "Hey, kúrò"? Tí ò bá fẹ́ gbọ́, wàá mú òkò kékeré gbà lé kó lè kúrò bẹ́ẹ̀ ni. Irú òkò kékeré wo ni wọ́n lè jù tó lè ṣe ìpalára fún màálù? Fúlàní wá lọ, wọ́n lọ report fún Àmọ̀tẹ́kùn. Àjẹ́ wípé àsìkò ti tó tí ẹ̀yin Àmọ̀tẹ́kùn àtọ̀gá yín àti gbogbo yín tẹ́ máa wá júwe, tẹ́ máa wá ṣàlàyé fún wa gangan iṣẹ́ yín nílẹ̀ Yorùbá. Fúlàní, ṣé àjọṣepọ̀ ń bẹ láàrin ẹ̀yin Àmọ̀tẹ́kùn láti ṣiṣẹ́ fún àwọn Fúlàní ní to protect Fúlàní? Because so far so good, gbogbo nǹkan tẹ̀yin ṣe, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, a rí wípé ẹ̀ ń protect àwọn Fúlàní against Yorùbá ni. Ẹ jẹ́ àgbọ̀, ẹ má fi wúwo wò wá lójú kó tó di pé a ó bẹ̀rẹ̀ sí ní sòkò para wa. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn òfò, Àmọ̀tẹ́kùn ọ̀run, wọ́n ní ká ẹ dìde, ká ẹ gbógun ti ìwà ìbàjẹ́ àti ìnilára àti àwọn tó fẹ́ ṣe ìpalára fún ìran Yorùbá. Ẹ̀yin ẹ sọ, ẹ sojú èkodò, ẹ fi ń pa wá lára, ẹ fi dáàbò bò wá, ẹ wá lọ fi ń protect Fúlàní. Tí yẹn bá yín, Àmọ̀tẹ́kùn rádaràda, ẹ ti tẹ́. Arẹwà ò protect Yorùbá o, Àmọ̀tẹ́kùn ló ń protect Fúlàní. Ẹrú Fúlàní lẹ máa ṣekú débi wípé Fúlàní wá fẹjọ́ sùn yín wípé wọ́n ṣe màálù léṣe. Ẹ wá lọ arrest ẹni yẹn. Ẹ sọ òkè wọn náà, ẹ sọ pé kó wá rí yín, kó sí bẹ́ṣúbẹ́gbà, ó pọn yín lé, ó sì wá bá yín ní ọ́fíìsì. Ẹ gbọ́ statement tiẹ̀, ẹ ṣe oríṣiríṣi fún ẹni kó máa lọ. Ìgbà tó tún wá délé, ẹ wá.
Tún sọ pé kó padà wá. Ẹ ti sọ fún pé níjọ́ kejì kó padà wá o, kò sì sá lọ mọ́ yín lọ́wọ́, ó sì padà wá bá yín. Ó wá dé ọ̀dọ̀ yín tán. Àmọ̀tẹ́kùn, ẹ ti arrange fún kó tó dé. Ó wá dé ọ̀dọ̀ yín, ẹ ti arrange ọlọ́pàá tó máa wá gbé. Ọlọ́pàá wá wá, ẹ wá transfer ẹ lọ sọ́lọ́pàá, ọlọ́pàá wá gbé lọ. Ẹ̀yin ọ̀hún wá rí wọ́n wá wá wọ́n wá dúdú yín, ẹ̀yin tó wá sọ wípé ẹ ò mọ nǹkan kan nípa ẹ̀. Why are you like this? Ṣèbẹ́yìn náà ni àbí kò ṣọ̀gá yín lẹ́yìn tó máa lóun fẹ́ protect ilẹ̀ Yorùbá tó múlẹ̀ o, tọ́lá àwọn generalismus, gbogbo olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Kí ló lórí ogun máa ń ṣe yìí? Máa ń dáàbò bo àwọn ibi tó ń jẹ oyè yẹn sí ni. Ìgbà tí bàbá Láàfin wà láyé, wọ́n ní bàbá ní ò gbá ọ̀pá àṣẹ lẹ̀. Ẹ gbà mí, bàbá ní ò má ṣẹlẹ̀, bàbá ti gbá àṣẹ lẹ̀ báyìí sìn, bàbá ti lọ. Wọn ò rí bàbá parọ́ mọ́ sí pé bàbá ò gbọ́ pa àṣẹ lẹ̀ mọ́. In fact, táwọn bá ti fẹ́ bọ́ síta tó fẹ́ lọ protect yìí, tó fẹ́ lọ ṣe iṣẹ́ tí wọ́n fi wọ́n joyè fún, wọ́n á kọ́kọ́ ránṣẹ́ sí federal government l'Àbújá pé ẹ wá o, ní àsìkò báyìí o, èmi ń lọ síbi báyìí báyìí o, mo fẹ́ lọ ṣiṣẹ́ báyìí, kẹ́ ẹ lè fún mi ní support. Ẹgbẹ́ ayé, ẹ bá wa bí wọ́n, torí wọ́n á máa kulẹ̀ lọ́kulẹ̀ bọ̀. Ẹ bá wa bí Àmọ̀tẹ́kùn àtọ̀gá wọn, nǹkan tí Yorùbá Nation Movement tó gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ kọ́ béèrè lọ́wọ́ ọ̀gá wọn, torí gbogbo eré tí Yorùbá Nation Movement fi máa wà lábẹ́ náà ló sì ń sádìsín. Gbogbo ipa tó ń kó nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ̀yin ló ṣókùnkùn sí. Àwa mọ bó ṣe ń lọ àti ìdójú ẹ̀ ni. Ìgbà tẹ́ ẹ fẹ́ jẹ oyè àwòdì, tẹ́ ẹ mọ̀ wípé ò lè gbẹ́dìyẹ, ẹ̀ bá ti sọ Àmọ̀tẹ́kùn rádaràda. Ẹ wá jẹ oyè yẹn tó ń ṣe lẹ fi ń kulẹ̀ kiri, àfi kẹ́ẹ̀ṣọdún olókun, kẹ́ẹ̀ṣọdún ọlọ́ṣà. Ibi ọdún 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 la ti ń rí yín. Bẹ́ẹ̀ ṣọdún igi, ẹ̀ ṣọdún epo, ẹ̀ ṣọdún ata, ẹ̀ máa wọ́ lọ, ẹ̀ máa wọ́ bọ̀, ẹ̀ máa wọ́ lọ, ẹ̀ máa wọ́, ẹ sọra yín di ọ̀wọ́ lọ́wọ́ bọ̀, olúwéré wíwọ́ wíwọ́ ẹni awọ́ rúru. Bẹ́ẹ̀ ṣe ń ṣọdún ilẹ̀, lẹ́ ń ṣọdún òkè, lẹ́ ń ṣọdún ògiri, lẹ́ ń ṣọdún òkun, lẹ́ ń ṣọdún díìsì, ká ṣáà máa rí yín létí òkun ṣáá ni. Síbẹ̀ náà ńṣe ni gbogbo ẹ̀ ń lè kó o sí. Ìyẹn ti yẹ kó yẹ yín wípé ẹbọ yín òfin kó padà gbà, torí wọn ń ṣalábòsí. Ẹ jẹ́ wá sọ fún yín, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, tí nǹkan kan bá ṣe bọ̀bọ̀ yẹn, tí nǹkan kan bá ṣe bọ̀bọ̀ yẹn, àbí ẹni Yorùbá Nation campaigner tó dẹ̀ níwò, tí ẹ̀yin Àmọ̀tẹ́kùn bá ṣe rádaràda, tẹ́ ẹ lọ gbàbọ̀dẹ̀, tẹ́ ẹ lọ hàn wọ́n lè mọ̀, tí ẹ ò ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe láti protect wọn, ìkòkò mi kò ní gbé, ìkòkò yìí kò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣọ̀ṣọ̀. Ẹ fẹ́ kú. Ìjókíjó tí ẹ̀yin Àmọ̀tẹ́kùn bá tún try, tẹ́ ẹ tún gbé ìgbésẹ̀ ipe ẹ fẹ́ lọ máa attack àwọn Yorùbá Nation campaigner, àbí kò ṣe the same movement tó ga yín ṣáà ń sá eré kiri láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó ń gbẹ́bọ̀ torí ẹ̀, tó ń jẹ́ gbìrìgbìrì, tó bá ti lo machinery eléyìí tán, tó ti ṣe yẹn já, tún gbẹ́ lòmíì dìde. Ó rò ìpàwọ̀ ọmọ ni gbogbo à ń parí ìjà ṣe gbogbo ẹ̀ náà, game ni. Àwa mọ bó ṣe ń lọ. Àbí kò tí ì yé yín? Àwọn tí ò yé ni òye. O fẹ́ wá take over Yorùbá Nation, o fẹ́ kó wà lákàkà, kó máa pàṣẹ kí gbogbo wọn kó wá máa forí balẹ̀ sábẹ́. Jọ, ọ̀gá yín tó jó lórí Àmọ̀tẹ́kùn tó lóun fẹ́ máa lead Yorùbá Nation, ẹ bá wa sọ fún kí ni ipa tó ti kó nínú movement lẹ́nu ìgbà. Kò ń ṣe àwọn eléyìí tẹ́ ti ṣe sẹ́yìn táwọn ọmọ kankan nínú ibi tá a wà yìí, movement yìí. Ẹni kó tọ́ka sí nǹkan ẹyọkan tó ti ṣe tó ti jẹ́ sacrifice, tó fi jẹ́ wípé abẹ́ tí ẹ̀yẹn náà máa gbé sí abẹ́ ẹ̀kọ́ orí ẹni tó o bá gbọ́, o ò lè rí nǹkan kan ṣe. This is new face of Yorùbá land. Ṣé rò pa à ń bá yín ṣeré? Mi ò bá yín ṣeré. New face of Yorùbá land lélẹ́yìí. You do any or you collect wòtòwòtò, á ju òkò pa yẹn mẹ́. Ara tẹ́ fi ní ọmọ Yorùbá ti tó. Àmọ̀tẹ́kùn, wash out. Àmọ̀tẹ́kùn, àbí kílẹ̀ pẹ̀lú yín? Wash out. Ojú gbogbo wa ti wà lára yín. We dey monitor you. Ẹyọ kan péré lókùn tẹ́ máa ṣe, tẹ́ máa tẹ́ láyé, tẹ́ máa tẹ́ lọ́run.